Ẹ káàbọ̀. Welcome, welcome, welcome. Ẹ káàbọ̀ sí ẹ̀kọ́ èdè Yorùbá. Ẹ káàbọ̀ sáàárín wa. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tilé toko. Ẹ ṣeun gidi gan fún ìrànlọ́wọ́ yín. Ẹ ṣé o. Thank you all so much. Welcome, welcome, welcome to Ẹ̀kọ́ Èdè Yorùbá. We thank all of our followers, our lovers, our subscribers, those of you that share our videos. Thank you all so very much. Please don't forget to like, subscribe, and share this video. Thank you. Lónìí, a ó máa tẹ̀síwájú nínú òǹkà èdè Yorùbá. Òǹkà láti 41 títí dé 50. Today, we're going to be continuing in our lessons of learning Yoruba numbers from numbers 41 to 50. Ẹ máa bá wa ká lọ. Ní tí a bá rántí láti ẹ̀kọ́ tá a ti kọ́ sẹ́yìn, 40 jẹ́ 40, 40. Ní ọjọ́ tòní, a ó máa fi kún 40, a ó sì máa dín kúrò nínú 50, èyí tí ń jẹ́ 50. So we're going to be adding to 40 for the numbers 41 to 44. And from 45 to 50, we will be subtracting from 50. That will help us understand better how to remember the Yoruba of each of these numbers. Ẹ máa bá wa ká lọ. 41, 41, 41. 41, 41. Ọ̀kan stands for one. Lé plus over. Ogójì means 40. 41, 1 over 40, 1 plus 40, giving us 41. 41, 41. Wí tẹ̀lé mi. 41. 41. 41. Èyí tó stands for 41. It stands for 41. 41 stands for 41. 42, 42. 42, 42. 42, 42. Èjì stands for two. Lé added to, plus, over. Ogójì stands for 40. Ogójì stands for 40. Ogójì stands for 40. 42, 42. Wí tẹ̀lé mi. 42. 42. 42. 42, 42, 42. 43, 43, 43. 43, 43, 43, 43. 43. Ẹ̀ta stands for three. Lé stands for added to, over, plus. Ogójì, 40. Ogójì, 40. Ogójì, 40. 43, Ẹ̀tàlélógójì, 43. 43. Ẹ̀tàlélógójì stands for 43. Wí tẹ̀lé mi. Ẹ̀tàlélógójì. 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 43. 43. 43. Èyí tí ó kàn ní ẹ̀rìnlélógójì. Ẹ̀rìnlélógójì, 44. Ẹ̀rìnlélógójì, 44. Ẹ̀rìnlélógójì, 44. Ẹ̀rin stands for four. Lé means added to. It also means over, plus. Ogójì stands for 40. Ogójì stands for 40. Ẹ̀rìnlélógójì means 44. 44. Ẹ̀rin tó lé ní ogójì. 44. 44. Ẹ̀rìnlélógójì. Wí tẹ̀lé mi. Ẹ̀rìnlélógójì. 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 44. 44. 44. Bí a ṣe ń tẹ̀síwájú, a ó máa yọ kúrò nínú 50. A ó máa dín kúrò nínú 50. Going forward, now we start to subtract from 50. That gives us an idea on how we coined each of the names that belongs to each of those numbers. Now we start to deduct from 50. A ó máa dín kúrò nínú 50. A ó máa dín kúrò nínú 50. Àrúndínláàádọ́ta. Àrúndínláàádọ́ta. Àrúndínláàádọ́ta, 45. 45. 45. Àrúndínláàádọ́ta. Àrún stands for five. Dín, subtracted from. Àádọ́ta stands for 50. Àrúndínláàádọ́ta gives us 45. 50 minus 5, or 5 taken out of 50, still gives us 45. Well, just still saying the same thing. Àrúndínláàádọ́ta, 45. Àrúndínláàádọ́ta, 45. Wí tẹ̀lé mi. Àrúndínláàádọ́ta. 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 45. 45. 45. Ó káre. Ó káre. Ẹ̀rìndínláàádọ́ta, 46. Ẹ̀rìndínláàádọ́ta, 46. Ẹ̀rìndínláàádọ́ta, 46. Ẹ̀rin stands for four. Dín, subtracted from, taken out of. Àádọ́ta, 50. Ẹ̀rìndínláàádọ́ta, 46. Meaning 4 is taken out of 50, or you can say 50 minus 4, it still gives us 46, which stands for ẹ̀rìndínláàádọ́ta. It means out of 50, it is less of 4. 4, giving us the number 46. Ẹ̀rìndínláàádọ́ta. Wí tẹ̀lé mi. Ẹ̀rìndínláàádọ́ta. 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 46.
46. 46. Ẹ̀tàdínláàádọ́ta, 47. Ẹ̀tàdínláàádọ́ta, 47. Ẹ̀tàdínláàádọ́ta, 47. Ẹ̀ta stands for three. Dín, subtracted from, taken out of. Àádọ́ta, 50. That's three subtracted from 50. Ẹ̀ta dín nínú àádọ́ta. Ẹ̀ta dín nínú àádọ́ta, which gives us 47. That is how we arrived at the name Ẹ̀tàdínláàádọ́ta. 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 Wí tẹ̀lé mi. Ẹ̀tàdínláàádọ́ta. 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 47. 47. 47. 47. Èjìdínláàádọ́ta, 48. Èjìdínláàádọ́ta, 48. Èjìdínláàádọ́ta, 48. Èjì, two. Dín, subtracted from. Àádọ́ta, 50. Èjìdínláàádọ́ta. Èjìdínláàádọ́ta, 48. 50 minus 2. 2 subtracted from 50. We're still saying the same thing. That means àádọ́ta is short of 2, which is 48. Èjìdínláàádọ́ta, 2 from 50. 50 has 2 less. That is èjìdínláàádọ́ta, 48. 50 minus 2 or 2 subtracted from 50 will still give us 48. Èjìdínláàádọ́ta. Wí tẹ̀lé mi. Èjìdínláàádọ́ta. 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 48. 48. 48. Èyí tí ó kàn ní 49. 49. 49. Ọ̀kàndínláàádọ́ta. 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 49. Ọ̀kan stands for one. Dín, subtracted from, taken out of. Àádọ́ta, 50. 1 subtracted from 50, 1 taken out of 50 gives us 49. Ọ̀kàndínláàádọ́ta. Ọ̀kàndínláàádọ́ta. Wí tẹ̀lé mi. Ọ̀kàndínláàádọ́ta. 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 49. 49. 49. Èyí tí ó kàn ní ọjọ́ tòní ni 50. 50. 50 stands for 50. 50 stands for 50. 50 stands for 50. Wí tẹ̀lé mi. 50.
50. 50. 50. Ó káre, ọmọlúàbí èdè Yorùbá, ó káre, ó kú ẹ̀kọ́ kíkà, ó káre. Ẹ jẹ́ kí a tún àwọn òǹkà láti 41 títí dé 50, ẹ jẹ́ ká tún wọn kà. Ẹ máa bá wa ká lọ. 41, 41. 41, 41. 42, 42. 42, 42. 43, 43. 43, 43. 44, 44. 44, 44. 45, 45. 45, 45. 45, 45. 46, 46, 46, 47, 47. 47, 47. 47, 47. 48, 48. 48, 48. 49, 49. 49, 49. 50, 50. 50, 50. 50, 50. Ó káre. Pàtẹ́wọ́ fún ara rẹ, ọmọlúàbí èdè Yorùbá. Pàtẹ́wọ́ fún ara rẹ, ọmọlúàbí, ó káre. Mo lérò wípé a ti mọ òǹkà láti 41 títí dé 50. Ó tún di ọjọ́ míì, ọjọ́ re. Ó dàbọ̀. Ó dàbọ̀. Ó dàbọ̀.